Mo kí gbogbo ẹ̀yin bàbá wa, mo kí gbogbo ẹ̀yin sisters and brothers mi jákèjádò àgbáyé. Ojú ò ní tì wá o, ojúmọ́ ire, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú alálẹ́. Gẹ́gẹ́ bí ojú ọjọ́ bá ti ń rí lọ́dọ̀ yín ni mo fi kí yín o. Ojú ò ní tì wá lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ kékeré kan ni mo fẹ́ sọ fún wa lónìí. Ọ̀rọ̀ kékeré kan ni mo fẹ́ sọ fún wa lónìí. Mo ní ìmọ̀ràn kékeré kan tí mo fẹ́ ká ṣiṣẹ́ lé lórí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Mo topic ọ̀rọ̀ yìí ní ìṣẹ́jú 10 péré ni mo fẹ́ fi sọ. Mo topic ọ̀rọ̀ yìí ní ìdákẹ́jẹ́jẹ́ alágbára kì í ṣe ìwà òmùgọ̀. Kí ló lè fa kí alágbára dákẹ́jẹ́, kálágbára má sọ̀rọ̀? Nǹkan tó lè fà pọ̀ bọ̀. Kí n tó lọ síbẹ̀ yẹn, n fẹ́ kẹ́ mọ̀ wípé nílẹ̀ Yorùbá a ní ọ̀pọ̀lọpọ̀ alágbára. Tó bá tásìkò, bóyá irú Ajagunmalè Day tá a fẹ́ ṣe, a fẹ́ ṣe Ajagunmalè Day láìpẹ́, màá gbìyànjú kí n pe èèyàn méjì mẹ́ta kan wá. Ẹ rí àwọn nǹkan tí àwọn ènìyàn wa nílẹ̀ Yorùbá tí wọ́n lè fi agbára wọn ṣe, bí kò lálẹ̀ kí nǹkan jáde ńbẹ̀, kó fọwọ́ gbálẹ̀ kí nǹkan jáde láti ilẹ̀, bí kí wọ́n dédé fa òjò tí ò ṣú, kó dédé fà kó máa rọ̀, bí kó dédé yìnbọn lùyàn kó má dẹ̀ wọ ara ẹ̀. So a fẹ́ ṣe culture day yẹn. So torí ẹ̀yin doubting Thomases tẹ́ ò ní gbàgbọ́ nínú nǹkan tá a ní nílẹ̀ Yorùbá, ẹ̀yin tí ẹ̀ ń ran àwọn òyìnbó lọ́wọ́ láti fìyà jẹ wá nílẹ̀ Yorùbá, a fẹ́ jẹ́ kẹ́ ẹ rí wípé Ọlọ́run bless wa nílẹ̀ Yorùbá. But kí n tó sọ̀rọ̀ jìnnà, mo fẹ́ káwọn nǹkan kan yé wa o ni mo ṣe ń sọ̀rọ̀ yìí. Mo sì máa padà jáde, mo kàn sáré sọ eléyìí bí highlight lásán ni mo dédé sọ. Ǹjẹ́ tí ẹ mọ̀ wípé bí owó ṣe ń wọ́n tó di pé à ń fi owó ra owó nílẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà, à ń fi owó ra owó, epo wọ́n, oúnjẹ wọ́n. Ǹjẹ́ o mọ̀ pé àwọn kinní yìí ó ti pẹ́ tí ó ti ń jáde bẹ́ẹ̀? Ó ti pẹ́ tí àṣípayé tí ń wá, ṣùgbọ́n àwọn èèyàn ò gbàgbọ́. Kò ń ṣe pé Ọlọ́run fìyà jẹ wá, kò ń ṣe pé Ọlọ́run ló jẹ́ kí owó wọ́n, àbọ̀ Ọlọ́run ló jẹ́ kí oúnjẹ wọ́n, kì í ṣe pé Ọlọ́run ló ń fi ara ni wá. Àwọn colonial masters, àwọn colonial master ló ń ṣiṣẹ́, àwọn akónilẹ́rú, àwọn amúnisìn, àwọn ló ń ṣiṣẹ́. A dẹ̀ gbọ́dọ̀ bà iṣẹ́ wọn jẹ́. Tí a ò bá stop iṣẹ́ wọn, nǹkan tẹ́ máa ṣàkíyèsí ni pé wàhálà yẹn á máa ṣẹlẹ̀ lọ bẹ́ẹ̀. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Owó á máa wọ́n lọ bẹ́ẹ̀, kò ní èyí ò ní stop. Ìdààmú á máa pọ̀ nílùú. Ẹ mọ̀ tí ìnira bá dẹ̀ ti tó stage kan, ó lójú nǹkan tí àwọn èèyàn má lè faradà. Òun ló ń fà tó fi ń wọlé wọ́nà balẹ̀ jẹ́, tó fi ń digun jalè. So how do we curb all these evils? Báwo la ṣe fẹ́ stop gbogbo nǹkan burúkú yìí? Ó wà lọ́wọ́ èmi àti ìwọ tó ń wò mí. A máa dìjọ ṣe ni. Ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ ilé mi a máa gbóná. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọn ò lọ́kọ. Ẹlòmíì á tún lọ ṣe matchmaking, á tún wó náà ni. Ó bá ṣe matchmaking jù bẹ́ẹ̀ lọ, ó máa wó náà ni. Torí pé kí ni? Ó wo ìpìlẹ̀. Tí o ò bá ti wo ìpìlẹ̀, ohun tí a ò bá ti wo ìpìlẹ̀, òun ló máa fà kí wàhálà máa ṣẹlẹ̀, kí ìyà máa jẹ wá. Ìyà yẹn dẹ̀ gbọ́dọ̀ stop níbi tí a bá dé nílẹ̀ Yorùbá. Òun lèmi fi jáde tí mo fi pe Yorùbá Nation. Yorùbá Nation tèmi pé ó yàtọ̀ sí tọ̀pọ̀lọpọ̀ pé. Yorùbá Nation tọ̀pọ̀lọpọ̀ pé láti tẹ̀lé olórí. Yorùbá Nation tí ọ̀pọ̀lọpọ̀ pè láti sọra wọn di ọmọ ẹ̀yìn ẹnìkan. Yorùbá Nation tí ọ̀pọ̀lọpọ̀ pè láti bá olóṣèlú jà. In fact, ó dùn mí later wípé Yorùbá Nation tí ọ̀pọ̀lọpọ̀ ń pè, olóṣèlú ló lọ ra àwọn ẹlòmíì, olóṣèlú ló sell idea fẹ́lòmíì Láti takò ẹgbẹ́ olóṣèlú kan. Lèmi fi ń sọ wípé ní Tàgbẹ̀tọ̀ Ọlọ́dẹ Májẹ̀mú Adúláwọ̀ Foundation táwa gbé kalẹ̀, àwa ò àbá olóṣèlú jà, àbá ọba jà. Ẹni tó bá fẹ́ dìbò, ẹ jẹ́ kó dìbò ẹ̀ lọ́dọ̀ tiwa, because a kàn mọ̀ọ́mọ̀ bí ìgbà tó yẹ pé èèyàn kàn mọ̀ọ́mọ̀ máa implicate àwọn innocent souls láti máa sọ pé à ń bájọba jà, à ń bá politician jà ni. Tó bá dẹ̀ kó wọn, ẹ kì í dúró pé fẹ́ gbà wọ́n. Ara nǹkan tí mo fi lẹ́ẹ̀ka àwọn OPC nìyẹn. Ní time yẹn, tó bá ti mú ọmọ wọn báyìí, wọ́n ń lọ sí station yẹn nìyẹn. Tó bá ní kẹ́ filẹ̀, tẹ́ bá filẹ̀, ẹ̀yin lásán ló fi máa sun station. Gbà tó tí station yìí bá laná, ọlọ́pàá ò ní dúró gbébọn ẹ̀ kó tó sá lọ. These are the kind of things me I'm talking about. Ká bà iṣẹ́ àìṣòdodo jẹ́ láàrin wa, ká dédé rẹ́ni tó ń ṣe rere, ká dẹ̀ máa bínú ẹ̀. Ká dédé rẹ́ni tó ń ṣe rere kínú, ká dẹ̀ máa ṣe lára ẹ̀. Ká dédé rẹ́ni tó ń ṣe rere, ká dẹ̀ máa wá bá ṣe máa bá orúkọ ẹ̀ jẹ́. Ó pọ̀ fún wa. Ẹ̀yin obìnrin, ẹni iṣẹ́ ṣe gidi o lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn obìnrin kan láàrin wa, wọn ò mọ ìtumọ̀ nǹkan tó ń jẹ́ obìnrin, but àwọn colonial master mọ agbára tóbìnrin ní. Obìnrin pẹ̀lú nǹkan tó fi jà wá lógun nílẹ̀ Yorùbá, obìnrin pẹ̀lú nǹkan tó fi da nǹkan rú fún wa nílẹ̀ Yorùbá. Ẹni kì í ṣíkà wò, ẹ mọ̀ pé ipa tóbìnrin kó nínú ayé kò kéré. Ọlọ́run kàn fún àwa ọkùnrin láṣẹ lé wọn lórí ni. Obìnrin ló ń control ayé. Ẹ rí i pé agbára ń bẹ nínú ìwòrìwò. Téèyàn bá fi ìwòrìwò ṣàdúrà, àwọn agbára tó wà máa ń tètè gbà á, torí agbára ń bẹ nínú ìwòrìwò. Ṣùgbọ́n ìwòrìwò ọkùnrin, àṣẹ kan wà ń bẹ. Tóbìnrin bá ti rí, ó máa wárìrì. Bẹ́ẹ̀ náà ni ìwòwò obìnrin. Ṣùgbọ́n ìwòrìwò, gbogbo ara obìnrin ni ìwòwò. Àwọn nǹkan tí wọ́n fi wá bá wa jà nílẹ̀ Yorùbá ni mo fẹ́ sọ yìí o, tọ́pọ̀lọpọ̀ wa ò fi mọ ibi tó lọ. A ní láti tètè padà sílé. Tóbìnrin bá ṣe apá sílẹ̀, tọkùnrin bá ṣe apá sílẹ̀, ìkan máa gbé aláìlágbára kọsẹ̀. Tí wọ́n bá pa aláìlágbára, ẹni tí ò lè control rẹ̀, ó máa gbé aláìlágbára kọsẹ̀ jura wọn lọ. Tọkùnrin bá ṣí ìdodo sílẹ̀, tóbìnrin bá ṣí ìdodo sílẹ̀, ó máa tètè gbé aláìlágbára ṣubú jura wọn lọ, torí pé gbogbo ara obìnrin ìwòrìwò ni. Bọ́kùnrin bá ṣí tan sílẹ̀, wọ́n lè fi ṣe yẹ̀yẹ́. Tóbìnrin bá ṣí tan sílẹ̀, ó máa dá wàhálà lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí ni pé inú obìnrin ní àtọkùnrin àtobìnrin, inú wọn la gbé fún oṣù 9 tàbí jù bẹ́ẹ̀ lọ. Obìnrin ló ń ṣe oúnjẹ tí gbogbo wa ń jẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa, obìnrin ló ṣe àkọsẹ̀jayé wa, obìnrin ló latan torí wa fi wá sílé ayé. Ló fi fà tó fi jẹ́ wípé àwọn òyìnbó wò pé kí làwọn lè fi ba ìrìn àjò ilẹ̀ Yorùbá jẹ́, káwọn kọ́kọ́ dá wàhálà sí wọn láàrin, kó di wípé àwọn irúnmọlẹ̀ tó ń gbèjà wọn ó sá fún wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé táwọn irúnmọlẹ̀ tó ń jà fún wa nílẹ̀ Yorùbá tó bá ti sá fún wa, wọ́n mọ̀ pé kò sí nǹkan tá a lè ṣe mọ́. Ó di kó bẹ̀rẹ̀ sí ní kó wa lẹ́rú. That's why wọ́n pa culture wa rẹ́, àwọn history wa wọ́n parẹ́. Wọ́n bá wa jà, wọ́n bá history wa jà, wọ́n bá culture wa jà, ká má lè lágbára láti ṣe nǹkan kan mọ́. Òun ló fà á lẹ́ni tó fi di pé àṣàṣì mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rẹ́ lómi tó bá fẹ́ agitate fún Yorùbá nation, fún ilẹ̀ Yorùbá, tó bá fi máa ṣe láàrin ọdún kan sọ́dún 2, á change, torí pé àṣàṣì mú wọn ni. Now, àwọn ọmọbìnrin wa, wọ́n á ní kó máa wọ ṣòkòtò, kó máa jó ní wòwò, àwọn jó tí ò ní túmọ̀, àwọn jó àrìndìn, wọ́n á ní káwọn ọmọ wa máa jó. Nípasẹ̀ bẹ́ẹ̀, àwọn irúnmọlẹ̀ tọ́lọ́run dá sílẹ̀ wa nílẹ̀ Yorùbá láti gbé ìṣẹ̀ṣe wa ró, láti jẹ́ kí agbára wa kó dúró, Wọ́n á bínú, wọ́n á sá lọ. Nípasẹ̀ bẹ́ẹ̀, àwọn people yẹn ń wọlé láti wá ṣe wá ní ṣìtá. Nípasẹ̀ bẹ́ẹ̀, wọ́n jẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ gbàgbé pé òun lẹ́gbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé pé òun lẹ́gbẹ́. Nípasẹ̀ bẹ́ẹ̀, ìyà ń jẹ ọkọ ẹ̀, ìyà ń jẹ òun náà torí kò tọ́jú ẹgbẹ́ ẹ̀. Ìyà ń jẹ aya ẹ̀, ìyà ń jẹ òun náà, ìyà ń jẹ ọmọ ẹ̀ torí kò tọ́jú ẹgbẹ́ ẹ̀. À ń parọ́ mọ́ ìjọba, à ń parọ́ mọ́ òyìnbó. Àwa gangan dẹ̀ ló yẹ ká tún ilé wa ṣe. Ó níbi tí mò ń bọ̀rọ̀ mi lọ láàárọ̀ yìí o. Bíbélì ní tí ìwọ bá jẹ́ tí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìjà, ó ní agbára rẹ̀ kò tó nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ wa tó pariwo lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ìdí tí ọ̀pọ̀lọpọ̀ fi rẹ̀wẹ̀sì ni wípé agbára wọn ò tó nǹkan kan. Nǹkan tó yẹ ká fi ṣe agbára, ayé ọ̀làjú ti bàjẹ́. Teaching yìí ó máa gùn díẹ̀, ó máa gùn díẹ̀ lénìí. I will have to come back. Nílùú kan, ọkùnrin alágbára kan wà, mi ò fẹ́ dárúkọ, ó máa ti yé àwọn tí mo bá ń sọ̀rọ̀ nípa wọn. Ọkùnrin alágbára yìí, Ọlọ́run ràn lọ́wọ́ débi pé ó fi gbogbo nǹkan rọ̀ lọ́rùn láyé. President ìlú ẹ̀ ní káwọn agbófinró lọ mú wá. Wọ́n délé ẹ̀ lóòótọ́, wọ́n rí, wọn ò rí mú. Níbi tọ́lọ́run fi nǹkan agbára rọ ẹni lọ́wọ́ dé. Kò sí ọkùnrin bíi tiẹ̀ tó lè bàjà kó borí ẹ̀ níbi tọ́lọ́run ràn lọ́wọ́ dé. Ṣùgbọ́n ìgbà tó yá, wọ́n fẹ́ kọ́ lẹ́sẹ̀, wọ́n pààyàn sí lọ́rùn, wọ́n ṣe many things ẹkùnrin yìí lọ́rùn. Ṣé àwọn kí mi ò dárúkọ èèyàn? Kọkùnrin yìí, kì í ṣe kọkùnrin yìí ò lágbára láti pa àwọn náà tàbí láti fojú wọn ráre, but ó wò pé tóun bá ní kóun ṣe irú nǹkan báyìí, ah, àwọn tí ò lágbára tóun kọ́, táwọn pípẹ́ bá lọ padà wá, wọ́n á pa wọ́n lára. Ọkùnrin yìí wá fi wọ́n sílẹ̀, ó pòórá. Àwọn kan wá sọ pọ́kùnrin yẹn pé ó sá lọ ni, ó fò fẹ́ǹsì ni, ó ṣubú ni, ẹsẹ̀ wú, ẹsẹ̀ ṣe kinní kan. Ìwọ náà lọ try irú ẹ̀, lọ fèsì àmì márùn péré, kò dẹ̀ sá lọ mọ́ wọn lọ́wọ́ pẹ̀lú ìbọn tó jẹ́ pé tó bá yìn, ó ń yọ ilẹ̀kùn, ìbọn tó jẹ́ pé tó bá yìn, ó ń yọ wíńdò níwájú ẹ̀, kò dẹ̀ lọ sá lọ mọ́ wọn lọ́wọ́. Ó níbi tí mò ń bọ̀rọ̀ lọ. Ṣùgbọ́n ọkùnrin yìí jẹ́ liberator, ó jẹ́ ìmọ́lẹ̀ fún ìran ẹni. Ọkùnrin yìí jẹ́ òjíṣẹ́ Ọlọ́run fún ìran ẹni. Ọkùnrin wa tan ìmọ́lẹ̀ fún ìran ẹ̀. Ẹ máa wo ibi tí wọ́n ti ń fìyà jẹ Yorùbá o. Ìgbà tọkùnrin wá dé, awálàdẹ fààyè ìgbà àwọn tó fi fìyà jẹ wá, a dẹ̀ gbọ́dọ̀ stop láti máa jẹ́ kó fìyà yẹn jẹ wá. Àìjẹ́ bẹ́ẹ̀, èdè àìyedè á máa tẹ̀síwájú, ìjà ìlara á máa tẹ̀síwájú, owú jíjẹ á máa tẹ̀síwájú. Tí gbogbo nǹkan báyìí bá dẹ̀ ti wà nínú ìlú, àwọn ọ̀tá máa ráyè máa ṣiṣẹ́. Láì fọ̀rọ̀gùn, àwọn èèyàn fẹ́ sọ oore ọ̀fẹ́ tí ọkùnrin yìí ní torí inú wọn tó dùn àti ayọ̀ tó kún ọkàn pé a àti ní alágbára láàrin wa. Ó wá fẹ́ sọ ọkùnrin yìí di ọlọ́run wọn. Wọ́n gbàgbé wípé arán ìránṣẹ́ yìí láti wá tan ìmọ́lẹ̀ fún wọn ni pé ẹ padà, ẹ̀yin náà lè dà bí mo ṣe dà, ẹ̀yin náà ẹ lè di irú èmi, ẹ lè di ènìyàn bíi tèmi. Kò ń ṣe ẹjọ́ kan, kì í ṣiṣẹ́ ẹjọ́ kan o, ẹ máa dàgbà débẹ̀ ni, but ẹ máa kọ́kọ́ padà sí ìṣẹ̀ṣe ìlú yín, ẹ máa kọ́kọ́ padà sí ìṣẹ̀ṣe ilé yín, ẹ máa kọ́kọ́ padà sí ìgbà ìwáṣẹ̀ ìpìlẹ̀ ilé yín, bẹ́ẹ̀ mi ṣe padà tí mi ò dẹ̀ bà tèmi jẹ́. Kí àwọn irúnmọlẹ̀ tó ń ṣọ́ yín láti ìgbà èwe, tó ń ṣọ́ àwọn ẹbí yín, tó ń ṣọ́ ilé yín, kó ba lè máa jà fún yín bẹ́ẹ̀. But kàkà kí àwọn èèyàn rí message tọkùnrin yìí pass, níṣe ni wọ́n tún fẹ́ ti ọkùnrin yìí sínú wàhálà níwájú àwọn irúnmọlẹ̀, níwájú Elédùmarè àti níwájú àwọn alágbára bíi tọkùnrin yìí, láti jẹ́ káwọn èèyàn máa jowú ẹ̀. Ẹ mọ̀ káwọn irúnmọlẹ̀ náà máa ń jowú, tí wọ́n dẹ̀ fẹ́ kí ẹni tí wọ́n jowú yẹn, tí wọ́n á fẹ́ kí wọ́n á fẹ́ humble ẹ̀, wọ́n á fẹ́ kí wọ́n á fẹ́ rẹ̀ sílẹ̀, kẹ́ lè mọ̀ wípé ẹni yẹn kì í ṣe Ọlọ́run.
Àwọn kan mọ̀ọ́mọ̀ wọ́n ṣe kinní yẹn láti jẹ́ kí àwọn irúnmọlẹ̀ kó bínú sẹ́ni yẹn. Àwọn míì mọ̀ọ́mọ̀ wọ́n ṣe kinní yẹn láti jẹ́ kí àwọn alágbára bíi tiẹ̀ kó jowú ẹ̀ láti bàjà. Àwọn ẹlòmíràn wọ́n ń pe ọkùnrin yìí, wọ́n fi ṣe, wọ́n pè ju bí ó ṣe yẹ kí wọ́n pè lọ láti jẹ́ kí ni, láti jẹ́ kọ́kùnrin yẹn kó gbàgbé ara, kó dẹ́ra nù. Òwe lọ̀rọ̀ mi o, mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi láàárọ̀ yìí kó ba lè yé wa dáadáa, ká ba lè gain kankan. Ẹ má fi ìlara gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ má fi owú jíjẹ gbọ́ ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ mọ̀ wípé gbogbo akíkanjú ló máa ń ní silent time? Even nínú Bíbélì, gbà tó dé Málákì, wọn ò gbóhùn Ọlọ́run mọ́, àfìgbà tí ó tún di májẹ̀mú titun, Matthew, kó tún tó gbóhùn Ọlọ́run, which is John the Baptist. Èyí ni ohùn Olúwa Ọlọ́run ẹlẹ́dàá rẹ tó ń pariwo ní aginjù wípé ọdún ìdásílẹ̀ Olúwa dé, a rán mi láti tú ọ̀já ìṣòdodo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni mo fẹ́ mú jáde? Tó bá jẹ́ alágbára, láàárín oṣù kan, ó ní ọjọ́ 3 tó jẹ́ pé o gbọ́dọ̀ fi ṣàdúrà. Bí èèyàn kan bá ní ẹ kò sí nǹkan kan, òun èèyàn lọ́jọ́ tí mo fi ń ṣàdúrà, gbogbo ọjọ́ lèmi fi ń ṣe fàájì, irọ́ ló ń pa. Àwọn tó ń bá tẹ, wọ́n ń bá tẹ, ibi tó ti ń tẹ, ó ń tẹ, tó bá dẹ̀ yá, ó máa padà sunkún. Torí pé kí ni? O gbọ́dọ̀ ní àwọn àyájọ́ nínú oṣù tó fi ń rìn níwọ̀n ara ẹ̀. Bóyá àwẹ̀ ni o, bóyá ìṣòro ni o, bóyá ètùtù ni o, o gbọ́dọ̀ máa ṣe tó bá fẹ́ rágbára lò kálẹ̀. There must always be in a month 3 seclusive days tí alágbára máa fi ń wá ojú Ọlọ́run Elédùmarè ẹlẹ́dàá ẹ̀. 40 days in a year, 40 ọjọ́ nínú ọdún ni Mósè ṣe tiẹ̀, Muhammadu ṣe tiẹ̀, Jésù Olùgbàlà ṣe tiẹ̀. Alágbára kágbára tí ò bá ti ní ìgbà tó fi ń bá àwọn irúnmọlẹ̀ tó ń bá rìn, tó fi ń bá wọn sọ̀rọ̀, tó fi ń wá ojú rere wọn, ìgbà yẹn máa dé bá lójijì. If you don't have a time, if you cannot create silent time for you and your gods, to be able to pray to your God, to find yourself, ibo ni mo ti ṣìṣe lóṣù yìí, ibo ni mo ṣe dáadáa lóṣù yìí, kí ni nǹkan tí mo ní láti improve lóṣù yìí, kí ni àwọn wo ló yẹ kí n tún lé sẹ́yìn lóṣù yìí, àwọn wo ló yẹ kí n súnmọ́ lóṣù yìí, ìta ló yẹ kí n kó fi ṣe ìpàdé pẹ̀lú àwọn ẹ̀mí, àwọn ẹgbẹ́ ẹ̀ tọ̀run. Tó o bá ti settle pẹ̀lú ẹgbẹ́ ẹ̀ tọ̀run, àwọn táyé ò lè rí ilé, ò lè rí ilé ayé ṣe. Tó o bá ti settle pẹ̀lú ẹgbẹ́ ẹ̀ táyé, àwọn tọ̀run ò lè rí tí wọ́n ṣe. Wòlíì akàn máa tàn ẹni, àáfàá kan máa tàn ẹni, babaláwo kan máa tàn ẹni. Tó bá sòótọ́ fún ẹ, á jẹ́ kó mọ̀ pé lóòótọ́ òun lè ṣiṣẹ́ fún ẹ fúngbà díẹ̀ níṣẹ́ yẹn fi máa ṣiṣẹ́ kó tó lọ. Ìwọ fúnra rẹ o gbọ́dọ̀ dá májẹ̀mú ẹ mọ̀, irú ẹ̀dá wo ló jẹ́. If you cannot create 3 days in a month and 40 days in a year to be your silent time, go and prepare for unexpected silent hour. Ìdààmú òjijì tó máa dé tó jẹ́ pé wà wá dákẹ́, ìdákẹ́ tó fẹ́ dákẹ́, tó ń lé tatata, tó mí fùrù kọ́kọ́ kiri yẹn, ìdákẹ́ yẹn wá dé lójijì. Torí pé kí ni? Àsìkò tó yẹ kó fún àwọn ìrúmọlẹ̀, àsìkò tó yẹ kó fún Elédùmarè yẹn, àsìkò tó yẹ kó fún àwọn ẹgbẹ́ táyé àti tọ̀run tí ò fún wọn yẹn, àsìkò yẹn wá dé lójijì. Ìyẹn ló máa ń fà á tí àwọn èèyàn wa ní Ọlọ́run dẹ̀ ń wo lágbájá, àdánwò lábàáyé dẹ̀ dé bá. Àdánwò burúkú kò ní dé bèmi àti yín o. Ìdákẹ́jẹ́ alágbára. Kò sí alágbára tí kì í ní àsìkò tó máa dákẹ́jẹ́. Kódà Jésù gan sọ pé ní ìsinsìnyí ni a fún àwọn aládé òkùnkùn láṣẹ láti farahàn. Jésù sọ bẹ́ẹ̀. Nígbà tí àwọn aládé òkùnkùn tí wọ́n ní àsìkò tiwọn. Kò sí bí ọjọ́ ṣe lè lágbára tó, tó bá tó àsìkò, ilẹ̀ máa ṣú, òru máa dé. Àsìkò òru yẹn, ìdákẹ́jẹ́ ni. Kò sẹ́ni tí ò ní la àsìkò òru ẹ̀ kọjá. Ọ̀tá mi má yọ̀ mí, tí mo bá ṣubú máa dìde. Tell somebody, my enemies don't rejoice over me. If I fall, I will rise again. Bíbélì yẹn sọ pé olódodo ṣubú ní ìgbà 7, ó ní ṣùgbọ́n ṣá Ọlọ́run gbé e dìde. Olódodo máa ń ṣubú, mélòó mélòó aláìṣòdodo. So téèyàn bá ní time silent hour ẹ̀, kò ní ká máa yọ̀ ọ́, kò ní ká máa fi ṣẹlẹ́yà. Gbogbo alágbára ló máa ní silent time, gbogbo alágbára ló máa ní silent hour, gbogbo alágbára tó rìn nínú ọjọ́, tó rìn lójúmọmọ, lásìkò máa dé fún wọn láti ṣe kíni o. Àsìkò alẹ́ máa dé, ìrọ̀lẹ́ ayé máa dé, òru ayé máa dé. Báwo ló ṣe lo ọjọ́ rẹ ló máa sọ ipò tó máa wà ní òru.
I don't know, maybe somebody is understanding what I'm talking about. The energy and the vibration that will roll over you in the midnight will be attracted in the day, in the broadening daytime. Nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ lóru, ìrìn àjò tó bá rìn ní lójúmọmọ, òun ló máa fà á. Ọ̀pọ̀lọpọ̀ tí ègún ń jà lónìí, ọ̀pọ̀lọpọ̀ tí ogun ń jà lónìí, ọ̀pọ̀lọpọ̀ tí ò lè gbélé ọkọ, ọ̀pọ̀lọpọ̀ tí ìdààmú ń ṣe lónìí, àsìkò tí bàbá rẹ, tí ìyá rẹ ti lò nínú ojúmọmọ, òun ló ń tẹ̀ lára ọmọ. Ọmọ tó bá dẹ̀ fẹ́ gbára ẹ̀, á gbára ẹ̀, á wá time láti wá ara ẹ̀ rí. Gbogbo nǹkan tá ń là kọjá ní Nàìjíríà, àwọn tá a pè lólórí, tí a pè ní alágbára, tí a pè ní bàbá, tá a pè ní ìyá, tá a fi ṣaṣáájú, ohun tó fi ọjọ́ wa ṣe nìyẹn. But àwa lè stop it by changing the operations around us. Ẹ jẹ́ ká sá fógun ìlara, ẹ jẹ́ ká sá fógun ẹ̀gàn. Èmi ni ti Paul, èmi ni ti Apollo, ẹ jẹ́ ká sá fún. Tèmi ló dá, tiyín ò dá, tiwa ló dá, tọ̀hún ò dá. Ẹ jẹ́ ká stop ẹ̀ láàrin wa. Tí a ò bá ti stop gbogbo nǹkan yìí, a ò tí ì ṣetán láti gba òmìnira. Ẹ jẹ́ ká stop láti jẹ́ kí anybody máa implicate wa. Ẹ̀wọ̀n ní dìbò, kò ní sí dìbò, wọ́n dẹ̀ ń dìbò. Gbàtọ́ bá wá dìbò tán, àwọn tí wọ́n ẹ ti wá lérí mọ́ pé wọ́n ní dìbò, wọn tẹ ti wá bú, tẹ ti bájà, wọ́n wá rí yín bí ọ̀tá. Me, I will not take that again. Some people are using this means to make money. Àwọn míì wọ́n ń lo wọn. It's good to make money, it's good to use your brain to make money, but the money you make to the detriment of your fellow personality, for your fellow human beings, you have to be very careful. Tó bá fẹ́ make owó, make owó. Èwo ni kẹ́ máa kó àwọn èèyàn kan pé kò ní dìbò, kò ní sí dìbò, kò ní ṣe kinní kan? Meanwhile, ẹ ò ní nǹkan kan tẹ́ gbé kalẹ̀ láti jẹ́ kíni o, láti jẹ́ kí àwọn èèyàn ní ìtẹ̀síwájú, láti sọ pé kíni o, láti tákù pé wọ́n ní dìbò. Why tẹ́ fi bring idea pé wọ́n ò ní dìbò, nígbà tẹ́ mọ̀ pé máa dìbò, nígbà tẹ́ mọ̀ pé máa padà lọ bá wọn, nígbà tẹ́ mọ̀ pé ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ ṣe fún àwa ènìyàn? So èmi fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin ìjọba àti gbogbo ẹ̀yin olóṣèlú, ẹ gbìyànjú, ẹ má sọ àwọn èèyàn tí yín nù, ẹ má dẹ̀ kọlu Ọlọ́run lára àwọn ènìyàn tí ò ṣẹ̀yìn. Àwọn tí ẹdìjọ́ ń sáré ìdìbò, tẹ́ẹ̀dìjọ́ ń sáré òṣèlú, àwọn ní kẹ́ ẹ fèsì o. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́ rí tí wọ́n kàn déédéé pariwo lẹ́ni, ibi tó darí wọn sí lọ́lọ́ o, wọn ò ní nǹkan kan láti bá yín jà o. Mo dẹ̀ fàsìkò yìí pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tẹ́ ń gbọ́rọ̀ tí mò ń sọ, mi ò ní kó má pe Jésù o, mi ì dẹ̀ ní kó má pànábì mọ́mọ́, ṣùgbọ́n àsìkò lélẹ̀ to get back to our offshore, to get back to our origin, to get back to where we are coming from. Òṣèlú, ìdìbò, ẹ̀sìn tí wọ́n fi bò wá lójú pẹ̀lú ọ̀làjú láti kó bá wa, láti ta gbogbo nǹkan tí a ní, láti ta dànù, òun ló fa gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí o. And the solution is, the earlier we go back to the origin, the better. Kò sí nǹkan tá a fẹ́ gé ní òṣèlú, kò sí nǹkan tá a fẹ́ gé ní ká máa sáré tẹ̀lé nìkan, kò sí nǹkan tá a fẹ́ gé ní ká máa fẹ́ nìkan ṣe bàbá, ká máa fẹ́ nìkan ṣe ìyá. Bí ó ṣe pé kí ni bàbá tó ń gbénú ẹ gangan, bàbá tó wà nínú ẹ gangan, tí wọ́n gangan tó ṣàtúkọ̀ ẹ wá sóde ayé, tó ń ṣọ́ ẹ, kó o wá rí. You can't be busy and be found wanting. Kò possible kó ní nǹkan tó ń ṣe kí wá jẹ́ pé wọ́n lọ́ máa wá mú pé kó wá máa lọ máa bú ẹnìkan, àbọ̀ lọ́ máa bẹ́ nìkan jà, àbọ̀ lọ́ máa ṣe ọmọ ẹ̀yìn ọmọ ọ̀tá fẹ́ nìkan. Ìwọ náà find something doing, lépa nǹkan kan láti ṣe fún ìtẹ̀síwájú ayé ẹ, fún ìtẹ̀síwájú ọjọ́ ọ̀la ẹ, fún ìtẹ̀síwájú orí ẹ, fún ìtẹ̀síwájú orí ọmọ ẹ, tọkọ táyà àti ìtẹ̀síwájú ara ẹ. I will be back again. Thank you for your time.